Gbé kalẹ̀ báyìí ni má dojú rẹ̀ dé.
Níbo làwọn eléyìí ń sọ̀rọ̀ Ọlọ́run ti yé? Àmọ́ tó tọ́wọ́n bá ní kó yé yẹn òun ni á ní kéèyàn gbọ́dọ̀ dì mọ́ ni táwọn ará mi sọ. Ọlọ́mọsáàjì tí ó sàpàní kálukú abẹ́. Ibi tí a dé nínú ọ̀rọ̀ àkídà mú kí sọ́ọ̀tù tawhid, kí ni àwọn nǹkan tí yẹn lè ṣe níbàámu ìgbàgbọ́ hálì súnà tí ò bà Ìsìláàmù jẹ́, tí ò bà iṣẹ́ yẹn jẹ́, tí ó sì ta ká tí ó sọ̀rọ̀ di káfíìrì. Tó ṣe pàtàkì púpọ̀. Àwọn nǹkan yẹn pọ̀ nínú àwọn nǹkan tí máa ń dín ìmánìyàn kù, tí ó kì í ba ìmánì jẹ́ pátápátá, òun náà ní ọ̀rọ̀ àlùbẹ́dà á. Tó àwọn bídíà táwọn ń kà kalẹ̀ yìí, bẹ́ẹ̀ bá ti ṣe, bẹ́ẹ̀ bá ti bídíà bẹ́ẹ̀, mùsùlùmí ni o, ó kàn jẹ́ mùsùlùmí ẹlẹ́sẹ̀. Tabarẹ́ ti ń fi ọlá nẹ́bì tí fi ń bẹ lọ́wọ́. Ìfọlá nẹ́bì tẹ́ bẹ lọ́wọ́ bá kò gbé yẹn jáde kó nínú agbo Islam. Ìmùjára dùpẹ́ ní bẹ lọ́wọ́, àmọ́ ń fi ànábì bẹ lọ́wọ́, bídíà ló sì kò gbé jáde kó ní Islam. Kò lẹ́tọ̀ọ́ kéèyàn fọlá ànábì bẹ lọ́wọ́. Bí ẹ máa bá ti rà fún wa níjẹ̀jọ́, kò tó àtúmọ̀ pé ànábì lọ́lá o, torí ibi tẹ́lómi ó gbọ́ yé lọ́nu bàtọ́ wọn ò ní ó kálá ká ìmọ̀ àlá ẹ gbọ́n táwọn yìí sọ àwọn ànábì lọ́lá kálá ẹnì kò lè sọ bẹ́ẹ̀. Ànábì lọ́lá tó pọ̀ buháyà, a sì gbà pé nínú ẹ̀dá Ọlọ́run kò sẹ́ tó lọ́lá ní Muhammad. Àwọn nígbàgbọ́ bẹ́ẹ̀. Bọ́tìbí tí ìlú wà ní pé ǹjẹ́ wọ́n ṣe lẹ́tọ̀ọ́ fún wa nù ṣẹ̀ríà pé ká máa fi ọlá rẹ̀ bẹ lọ́run? Ìdí wàhálà wa nù ìdí ká gbọ́ lẹ́nu ẹ bírákẹ́tì yìí ò ní. Ànábì lọ́lá afdal khalq nínú àwọn ẹ̀dá tó lọ́wọ́ bá dá ẹ̀tọ́ lọ́lá jù gbáà tí ò sí ẹni tí ọlá ẹ̀ tó mọ́, òun náà lè ànábì Muhammad. Òun náà lè ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó lọ́lá púpọ̀, fadluhu azim, ọlá rẹ̀ pọ̀. Àmọ́ ní táwọn sọ ni pé ìjẹ́ ọlá yìí tí Ọlọ́run ọba ṣe ní òfin fún wa ká máa fi ọlá nẹ́bì tó ṣe fún ká máa fi bẹ òun Ọlọ́run. Ǹjẹ́ ànẹ́bì náà sọ? Èyí táwọn sọ nù kò sínú sẹ̀ríà bẹ́ẹ̀. Bí ẹ bá ní à ó wà ló sẹ̀ríà, kò le rárá, kìí sì bàjá. Níbo ló wà? Tọ́ka rẹ̀. Ọ̀nà méjì la máa fi fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ nínú ẹ̀sìn wa. Pé ní à mo fi ìdí kìíní múlẹ̀ pé báyìí lórí, ọ̀nà méjì ni. Imma fil kitab aw fi sunnati sahiha. Inú kọjá sí pé àárín nǹkan yẹn nu Qur'an ìtọ́nà ti sọ́rí, aw fi sunnati a sahiha, àbí kó jẹ́ pé inú hadithi tó lálàáfíà, kó jẹ́ inú hadithi kí ni tó fẹsẹ̀ rinlẹ̀. Ajẹ́pẹ́ bá rí hadithi mú wa, táàdìsì yẹn ọba fẹsẹ̀ rinlẹ̀, à nígbà wọlé, tó jẹ́ a ò kí ń fi hadithi tí ò fẹsẹ̀ rinlẹ̀, a ò kí ń fi ṣẹ̀sìn nínú Islam. Hadithi wa lẹ àìfi ṣẹ̀sìn, ànábì ò sọ ní jẹ́ bẹ́ẹ̀, kìí ṣe pa ní ọ̀rọ̀ ànábì lẹ́kọ́. Ìtumọ̀ rẹ̀ ni pé ànábì tó kéde kò sọ̀rọ̀ yẹn. Nínú àwọn àdìsí ọmọ wa mú wá tí ò fẹsẹ̀ rinlẹ̀, kọ́lá kìí sàdìsì wọn lọ ànábì ní tawassalu bijahi fa inna jahi inda Allahi azim. Wọn lọ ànábì ní ẹ fi mi ọlá mi, Ọwọ́ mi ẹ fi bí Ọlọ́run torí pé iye mi tó dúpọ̀ ọ̀dọ̀ Ọlọ́run wa. Náà ànábì ní ìlú tọ́ ẹnì kò sì tako, àmọ́ kò ní abibẹ́ lọ sọ àdìsí yẹn lọ́wọ́ àbíyá. Mo pé gbogbo àwọn eléyìí yóò di yàgbá gbọ́ yìí àwọn kan tí a fẹ́ fẹ́rẹ̀ lẹ̀ nípa àtàwásùlù dídàáyín gẹ́rù mashru'. Náà ẹjẹ́ àbọ̀ síbi àpẹẹrẹ dídí àmì nínú tí dábàá tí mùsùlùmí bá ṣe èyí tá a fi rìn pé a ti mọ fáwọn nǹkan yìí ò dá tẹ́lẹ̀, but a fẹ́ fi rìn pé bẹ́ẹ̀ bá ṣe nǹkan báyìí kò gbé jáde kó ní Islam, èyí tá à ń sọ ọ̀nà àmọ́ kò dáa, èyí sì lè jìyà lọ́dọ̀ Ọlọ́run bá torí ẹ̀. Al-bid'atu ath-thaniya, nínú ọ̀rọ̀ bíbí ẹlẹ́ẹ̀kejì, iqamatul a'yad wal-ihtifalat al-bid'iyya, kí a máa ṣe àwọn ọdún, àwọn ayẹyẹ tí ó sákọọ́lẹ̀ fún bíbíà ni, àmọ́ kó yàn jáde kó ní Islam. Tá a bá rẹ ti ń ṣe àwọn ọdún tí Islam ò gbé wá fún wa, ẹni yẹn ń ṣe bídíà ni. Bídíà tó wá ń ṣe yìí kò sọ di káàkiri, mùsùlùmí ni ó máa jẹ́, àmọ́ ó ti dí ìgbàgbọ́ rẹ̀ sọ́nà ọba, ó di kù, ó di tawhídù rẹ̀, ó di kù, ìjẹ́ ni Ọlọ́run ọba rẹ̀ ó di kù, ìgbà nẹ́bí ló jíṣẹ́ ó di kù tó yẹ wà lẹ́sìn. شرع الله تعالى لأهل الإسلام عيدين. Ọlọ́run ọba ó ṣe ní òfin ọdún méjì fáwọn mùsùlùmí, ó ṣe ọdún méjì fún wa lẹ́tọ̀ọ́. Yafrahuna fihima bima an'ama Allahu bihi alayhim min idrak al-mawasim al-fadila. Yafrahuna fihima, Ọlọ́run ọba ṣe méjèèjì lẹ́tọ̀ọ́ fáwọn mùsùlùmí tí wọ́n máa yọ̀, tí wọ́n máa dunnú, tí ò ní tayọ àlà nínú àwọn àsùnmẹ́jì yìí. Wọ́n mọ àwọn méjì náà ní Eidul Fitri, ọdún ààwẹ̀, wa Eidul Adha, àtọdún léyà. Kama shar'a lahum 'idan thalitha, gẹ́gẹ́ bí sẹ̀ríà tún ṣe ọdún kan náà fún wa tí ó máa jẹ́ ọdún ẹlẹ́ẹ̀kẹta, wa huwa yawmul jumu'ah, òun náà lọ́jọ́ jimá, ọdún lòun náà. Àwọn ọdún tí sẹ̀ríà ṣe fún wa lẹ́yìn fún àbájẹ́ mùsùlùmí, àmọ́ ti jùmọ̀ ọdún ọ̀sẹ̀ ni. Àmọ́ Eidul Fitri wa Eidul Adha, àwọn ọdún máa wá ní àsìkò ọdọọdún ni. Wa huwa yatakarraru fi kulli usbu'in yajtami'u fihi al-muslimun li salati al-jum'ah. Ọjọ́ Jímọ̀ yìí tàbí lọ́dún, òun náà ní àwọn àsìkò táwọn mùsùlùmí tó máa ń pa rẹ̀ ní ọ̀sọ̀ọ̀sẹ̀ láti kójọpọ̀ sí ìrun jùmọ̀ wàsímà ẹ̀dẹ́k kan sì gbọ́ kútúbà. Wàhúwà ẹ̀dùn nafsi, ẹ̀dùn yìí ń pè ní ẹ̀dùn nafsi. Fala yajuz lil muslimin, kò tọ́ fún mùsùlùmí àtàbùdà lillah, kó tó máa sin lọ́n bí dáàbì àyàdì, pẹ̀lú dídá àwọn ọdún mi lẹ̀ kó máa tó fi sin lọ́n, wọ́ ihtifalati ukhra, pẹ̀lú àwọn ayẹyẹ míì Tẹ́pẹ́ àwọn ará yìí ó fi sin náà ọba ni. Taqarrara bí taqarrur al-ayyam aw shuhur aw sinin. Kó mo wá pípìtì àwọn nǹkan wọ̀nyí ní bí àwọn ọjọ́ ayé ti ń wá, bóyá lọ́sọ̀ọ̀sẹ̀ àbí lóṣooṣù àbí lẹ́ẹ̀kan lọ́dún. Bóyá àwọn òní máa ń ṣe kaba yìí lọ́sọ̀ọ̀sẹ̀. Àwọn bíbí àwọn ọdún ọ̀sọ̀ọ̀sẹ̀ wà táwọn yẹn máa ń ṣe. Bí a sọ pé yọ̀wọ̀ jùmọ̀ á ọdún ọ̀sẹ̀ ni. Àwọn nǹkan náà tó wá kéré nǹkan míì nínú àwọn ọdún yìí tí wọ́n ti lẹ́kọ̀ọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ ni wọ́n fún wọn sí báyìí. Bí àwọn tó máa ń di ayé lára bàbá ń béèrè ẹlẹ́wì. So àwọn Tìjàníyà àwọn ń ta ayé lára, àwọn Kọ̀dìríyà àwọn ti tí ẹ bá dé náà wì tọ́ tẹ́wọ́n lu bàtìrì bẹ́ẹ̀ bíjà lélẹ́yìí. Awul ṣòro àbí tó sóòsù kéèyàn ti náà nábìlà táwọn èèyàn lóṣooṣù, bí àwọn nábìlà táwọn láwùlà táwọn máa ń gbé kalẹ̀, nábìlà oṣù ń bẹ. Àbáwọn táwọn kọríbù Nasfat táwọn olóṣù ń bẹ fáwọn náà, àwọn nábìlà oṣù ń bẹ, àwọn àwẹ̀ olóṣooṣù ń bẹ. Gbogbo àwọn eléyìí kò bá wọn, ṣùgbọ́n tí wọ́n rí ìpìtì rẹ̀ ọdún ti fẹ́ dọ́dún. Àwòsí ní àbí táwọn yẹn máa ń ṣe tí wọ́n máa ń pààrà rẹ̀ lọ́dọọdún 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 wò lè má sí. Gbogbo àwọn eléyìí náà ń pè ní àyàt. Gbogbo nǹkan tá a bá ti ń ṣe tá à ń pààrà rẹ̀ ní dèbí àsìkò kan náà, ọ̀sọ̀ọ̀sẹ̀, oṣooṣù, ọdọọdún ní bá ń jẹ́ ni táwọn anírun gbà pé ààfin sin lọ́run ká kó yé bá ní. Àgbẹ̀dá àti bàtí báyìí ládàá tí ó lè, ládàá tí ó lè, ládàá tí ó lè, ládàá tí ó lè, eléyìí ò ní ó ti di àdáadáa lẹ̀ mẹ́sìn. Fala yajuz takhsisu shay'in minal azmana. Kò lẹ́tọ̀ọ́ ká ṣe àsìkò kan ní ẹ̀sà nínú àwọn àsìkò. Sàwáhù mina layal, kò bá jẹ́ òru, òru kan la sàlẹ́sà nínú àwọn àsìkò. Àmúlẹ̀ àyà àbáwọn ọjọ́ ayé kan, àmùsòro àbáwọn kankan lóṣù kan, àmùsìní àbọ̀dọ́dún kan ní àwa sàlẹ́sà bí ìbáàdà tí ń kálàfin sí lọ. Pinnu ẹ̀yà máa ti báyìí lóṣù, ẹ̀yà máa ti báyìí lọ́sọ̀ọ̀sẹ̀, káwá dà níyàn pé àtìrì àfihàn lọ́wọ́ ni. Àwọn ìbàdà ti mu'ayyana, àbí ìjọsìn kan tó dá sàlẹ̀ tó dá yarí, lam yaruddu fi shar'i, àárí àkọọ́lẹ̀ nínú ṣẹ̀ríà nínú Kùránì àti súnà, takhsisuha tó ní ká ti nìyí ká ṣe ní bíhà tó ní ká ṣe kan yẹn ní ẹ̀sà ládùúgbò náà. Sàwáhù àkáyọ̀ ti hàdì àzìmán, kò bá jẹ́ kí àwọn àsìkò tá a mú yìí àzìmánà fọ́ọ̀dìrà kó jẹ́ àwọn àsìkò tó lọ́lá bíi tá a sọ pa júmọ̀ alẹ́ kan. Nínú àwọn àsìkò tó lọ́lá oníyàwó júmọ̀ àwà. Ànábì sallallahu alaihi wasallam ó nínú àwọn ọjọ́ tí oòrùn tí máa yọ ń bẹ̀, kò sí ọjọ́ tó lọ́lá tó ọjọ́ júmọ̀. Ẹgbẹ́ náà bíi pé ọlọ́júmọ̀ lọ́lá náà tó bá ní ọjọ́ lọ́lá tí ọ̀wọ́ pé Ìsìláàmù ní ọjọ́ ìlọ́lá káwọ́ rẹ̀ pé ah torí kọjọ́ ìlọ́lá o jẹ́ mọ́ ṣe kẹfà yìí bẹ́ẹ̀. Ìsìláàmù kò gbà kò fún aláyè rẹ̀, kò fún wa ní àyè rẹ̀. Àyàfi nǹkan tí Islam bá sọ pé ó dáa torí pé mo ní kí ní ìlọ́lá o ẹ máa ṣe kẹfà yìí bẹ́ẹ̀. Ọjọ́ ìjùmọ̀ nísìnyí sẹ́kọ́ àná ìjọba lọ́lá, àwọn èèyàn wọn ń lo opportunity rẹ̀ tó kó lọ́lá, wọ́n rà títí kó lọ́lá, Wọ́n wá ń dá àwọn ìjọsìn kan sàlẹ́sẹ̀ẹ́sà ní gbogbo ọjọ́ bíbí àní. Sọ́mọ́nì kan lọ́lá torí kó lọ́lá mi tó bá nẹ́sẹ̀sì ká ṣe kankan bẹ́ẹ̀, ànábì ó ṣàlàyé ẹ̀. Mo ní kọjọ́ yìí lọ́lá o, àmì ẹ̀sìn kan báyìí bẹ́ẹ̀. Ìgbà táwọn ẹbí sallallahu alaihi wasallam tó ní ọjọ́ Jímọ̀ alọ́lá kíláàsì mẹ́. Ìgbà míì ànábì ó nígbà yìí ó lọ́lá àdúgbò náà lọ́lá o tí ò ní ní káàsì kankan bẹ́ẹ̀ o. Àmọ́ ànábì ní ọjọ́ Jímọ̀ alọ́lá ìntàwá ṣe níjọ́ Jímọ̀ táàmù sàlẹ́sà lọ́jọ́ Jímọ̀ nìkan ṣoṣo tí yóò sí ẹ̀sà nìkọ́jọ́ mi mọ́, ànábì wa gbé kalẹ̀ bẹ́ẹ̀ torí kọjọ́ Jímọ̀ yìí lọ́lá, ẹ máa ṣe nǹkan báyìí, ẹ máa ṣe nǹkan báyìí, ẹ máa ṣe nǹkan báyìí. Ẹnu tó ní a máa ṣe nìkan láà máa ṣe àgọ́ ọ̀sẹ̀ nǹkan míì. Bá a bá tún wá ń ṣe nǹkan míì tó yàtọ̀ sí ìtànẹ́bí ní a máa ṣe òní torí kọ́ lọ́lá, nǹkan tá a ṣe wọ́n máa jẹ́ bídà ọdún ọ̀sẹ̀ nu tá ń para rẹ̀ gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ àmọ́ àdáadáa lẹ̀. Ẹjẹ́ fún alápẹ̀rẹ̀ yìí tó jẹ́ ti súnà tánàbí wọn pé ẹ máa ti báyìí lọ́jọ́ mọ́ táwọn afún yín alápẹ̀rẹ̀ yìí tó ní kọ̀dà. Mọ́sálá sọ́ọ̀tù ká, ànábì ní a máa ka sọ́ọ̀tù káàfù lọ́jọ́ jùmọ̀. Pínlẹ̀ oníkọ́jọ́ jùmọ̀ yìí lọ́la òun abẹ́ máa ti lọ́hùn kò ní nìkan lọ mú ẹ̀sìn mi wá oníkọ́jọ́ yìí lọ́la nítorí máa ti wọ́n sọ fọ́. Wàláì ní tíṣe ẹ̀rí àbá ṣe lé ẹ̀tọ́ fún wa ní máa ní wàhálà láti ṣe kọ́lá ọba kúlẹ̀. Àmọ́ tíṣe ẹ̀rí àwọn bá ṣe níṣẹ́ tí òfin fún wa ní máa rọrùn fún wa láti ṣe kọ́lá ọba lé ẹ̀ lákèsí. Ọjọ́ júmọ̀ yìí sọ́ọ̀tù káàbù làwọn mi ní ká máa kà, ẹlòmíì ẹ̀ka ó sì mà, ẹlòmíì ìdájì yóò ká mẹ́kọ̀ọ́ nínú yòókù kàmá. Àwọn kan sì mẹ́ wọ́n sọ dùkú àlẹ́ kalẹ̀ jọ júmọ̀ yìí. Wọ́n sọ dùkú àlẹ́ kalẹ̀ jọ júmọ̀. Wọ́n ẹ sọ kí wọ́n dàbí sọ kùránì ọjọ́ júmọ̀ ni ọjọ́ tó lọ́lá. Bó bá lọ́lá tí wọ́n ní aṣọ kùránì kalẹ̀ ń bẹ̀. Ah, wọ́n tún dé o, wọ́n tún dé o, wọ́n ní kò dá. Wàlẹ́ àwọn ẹbí àyè wọ́n kàn máa ń da àwọn àtàwọn èèyàn wà dàrú. Ẹ̀ tó gbá ọmọ yìí, wọ́n ní ká máa ta kùránì mọ́, àti àní ká máa ka kùránì mọ́. Àní ẹ má ka alukuhan, ẹ má salẹ́sà kíkà rẹ̀ lọ́jọ́ júmọ̀ nítorí pọ́jọ́ júmọ̀ lọ́la. Suwítàtì alábìsí sọ fún wa bó ti wá lé tó ní bó ti pọ̀ tó ní wà láì wọ́n kà tán. Wọ́n kà wọ́n tó ká kútùbà rẹ̀. Súwọ́pù káàbù yìí wà láì wọ́n níkà. Wọ́n ti máa rí àdìsí tó sọ wọ́n bá pàdé wà láì wọ́n níkà. Táwọn fẹ́ ká yóò sì nira fún yẹn láti kà tó kó jẹ́ ìbáàdà. Sẹ́ẹ̀rí oúnjẹ tó à ń jẹ tó rọrùn ni. Bí ò bá rí sábàtì máa nìyàn tó bá fi lè di ìbáàdà yóò mọ̀ lé àtijẹ́. Bí yẹn ti dá tó lẹ̀ Yorùbá ni kó di ìbáàdà yóò mọ̀ ní ara àti máa jẹ. Ṣètánì máa ń dúró ti dà gbogbo tó bá ti pè ní ẹ̀sìn báyìí, Ṣètánì wàá dúró ti fún yín yóò sì ní í la bẹ́ẹ̀ nìkan tó lọ ni nǹkan tó rọrùn ni. Ọlọ́run ọba òní ní àti nǹkan láyé àti nǹkan tó rọ̀ wá lọ́rùn láti ṣe. So wàá mọ̀ ká sọ́ọ̀tù káàp lọ́jọ́ jùmọ̀ sọ́ọ̀tì gbọ́ bàbá Kùránì sọ́ọ̀tù káàpù ni ẹ máa kà ẹ̀ sì ní Kùránì yọ kálukó ká tiẹ̀ ni nínú tánàbí sàlẹ́sà tó sàlẹ́sà fún wa lọ́jọ́ jùmọ̀ nìyẹn. Bákan náà al-ikthar bis-salat ala rasulillah yawm al-jumu'ah, ká jẹ́ ká pọ̀ ní àsàlátù ṣíṣe lọ́jọ́ jùmọ̀, ká jẹ́ kí àsàlátù àmọ̀ sífà nẹ́bí kó tó pọ̀. Èyí ò náà wọ́n tọrọ dájọ́ àsàlátù lọ́jọ́ jùmọ̀ ẹ ti gbọ́ yé o. Èyí tẹ́ ẹ fẹ́ máa yẹra yín jẹ ni. Bàbá alásàlátù owó lọ wá, ìyá alásàlátù owó lọ fi yín wá. Àní ẹ máa ti àsàlátù Allahumma salli ala Muhammad kíkà rẹ̀ yẹn jó pọ̀, wọn ò ní ẹ dá àsàlátù lẹ̀. Ẹ máa ti àsàlátù fún Muhammad ni. Àsàlátù làwọn á ti jẹ̀mọ́ sọlátù Ibrahim yà ni o. Èwo lẹni tẹ́ ẹ sè, èwo lè pé mẹ́, èwo la fi bú ànábì ní gbogbo ẹ̀. Àà wọ́n bí ànábì òun wà láì ó kílíà nínú tó kílíà láyé ní sàrà fúfà tó à tó sàrà fúfà ti sọ́rí o. Àwọn sọ̀rọ̀ jì, àwọn sọ̀rọ̀ jì.
Ṣètánì nù. Inú tó kílíà ọ̀rọ̀ àsàlátù kílíà wà láì ẹ má jẹ́ àsàbòsí fúnra wa bá. Ìbọn wọn ní yàrá ẹ̀sìn àmọ̀nù sọ́ọ̀lù àlẹ́ wọn sẹ́fù tẹ̀sílímà ọmọdé ànábì lọ. Ọ̀sì gbọ́ yé táwọn sọ̀hábà tí báwọn kan láyà yìí sọ̀kalẹ̀ gbójú wọn. Ló jẹ́ pé mi ní Hajj alùsùn náà ló dáa jù. Alùsùn ni dá gbọ́ àyà kan yé tó wá ti gbọ́ lọ́wọ́ tó kò ní dá gbọ́ yé. Yóò rò pé ǹjẹ́ bí wọ́n ti gbọ́ àyà yé pẹ̀lú èdè yìí, ṣé bẹ́ẹ̀ ni àwọn sọ̀hábà gbọ́ yé? Nítorí tó fi yàtọ̀ ní o, nítorí yàtọ̀ tó tún bínú. Kìtàbà tó lọ́wọ́ mẹ́ sọ, kìtàbà tó lọ́wọ́ mẹ́ sọ, ẹ wá múra kankan lé rédíò. Lóòótọ́ kìtàbù àti súnà lẹ́yìn náà ń sọ o. Wàdìkúrú lọ́hà búkúrà táwọn wà àfilà àbálẹ̀ka. Tí wọ́n ní ìdí tẹ́ fi ṣe sí kì í láàárọ̀ nírọ̀lẹ́ láti fẹ́ kú báyìí? Ọlọ́ni wàdìkúrú lọ́hà, ẹ máa ṣe sí kiri fọ́lọ́run ọba búkúrà táwọn nídàájí wà àfilà àti nírọ̀lẹ́. Ẹ wàá gbàgbọ́ yẹ pé bó o láti máa ṣe, irú ìran wo lá máa ṣe. Ẹ gbọ́ ibà àwọn sọ̀hábà. Ìgbà tí àyà àtàrà tó sọ̀kalẹ̀ fún Muhammad, inna Allaha, dájọ́jọ́ Ọlọ́run ọba, wa malaikatahu, àti àwọn màláìka rẹ̀, yusalluna ala nabi, àwọn sàbà nẹ́wà Muhammad, ya ayyuhal ladina amanu sallu alayhi wa sallimu taslima. Allahu akbar. Àní ọlọ́ àwọn tí wọ́n máa sábà nẹ́bí ẹ̀rí bá ní sí táwọn kan wá yá wẹ̀rẹ̀ kẹ́ni ká máa sábà nẹ́bí Ọlọ́run ló wọn Ọlọ́run tó sábà nẹ́bí irú àbá tó ló ṣe bá nẹ́bí. Torí ìbádà ni Ọlọ́run ní sin ànẹ́bí láéláé. Ìbádà ni Ọlọ́run tó ń ṣe àbá nẹ́bí Mẹ́dínà, Ọlọ́run tó ń ṣe fún Mẹ́dínà ibò ní ṣe ń ṣe sẹ́rí gbogbo àwọn oore tó ṣe fún àní Muhammad àsàràtù Ọlọ́run, àwọn oore tó ti ṣe fún àti bí ó padà máa ṣe fún àsàràtù Ọlọ́run bá wọn. Ó wọ́n ní yá ẹ̀yọ́ ẹlẹ́bí náà àmọ̀nú mo pè é tẹ́ ní ìmánì èmi àjẹnà pé sọ́lù amúrù ni wọ́n amúrù yẹ tẹ́lẹ̀ ojú bẹ̀. Tẹ́lẹ̀ tí wọ́n pa á láti ọ̀ràn yẹn sọ́lù àlẹ́yìn ẹ̀ ṣe àtàlùfà nàbì wà sọ́lìmù ìkàwé ni wọ́n ní àtẹ́mú ẹ́ ìkàwé àsọ̀làtú wà sàlámù lọ́wọ́ àbí ayá yìí. Ẹ wá wo kéwú tí ò ní àwọn kéwú tí ò ní pilẹ̀, kéwú tí ò bá ti jẹ́ kéwú alùsùn náà wà láì kéwú tí ò ní pilẹ̀ ni ìsọfún rẹ̀ wọ́n sọ àwọn Tìjàníyà àtàkàdíyà wọn bá ń jà sí ayá yìí. Àsàlátù tí wàá tó dáa jù àsàlátù àwa sàlátù kù jí náà ni. Kí ló dé? Torí pé òun ló ní sàlátù, ó sì ní sàlámù. Gbogbo àsàlátù bá ti ní méjì lẹ̀ kìí ṣe àsàlátù àti Muhammad. Gbogbo àsàlátù tí o bá ti ní sọ̀látù tí o sì ní sàlámù kò yẹ ti àsàlátù àti Muhammad. Torí pé nǹkan mílíọ̀nù àti wàhálà kéwúkéwú ni bó ṣe dùn lẹ́nu tó ní kéwúkéwú ni. Ẹ̀yin ò mọ kéwú ba kìí máa ṣe kéwú gbọ́ bá ní kéwú ba. Àní ẹ̀gbọ́ kéwú yìí yé báwọn sọ wà ti gbọ́ yé. Ìjẹ́ gbàtọ́lọ́ ní ká ṣe nǹkan méjì fún ànábì as-salatu was-salam, ṣé dandan ní ká rí níbi àsàlátù? Kò jọra wọn. Ọlọ́run ni ẹ ṣe sọ̀látù fún, ẹ ṣe sàlámù fún. Ìgbà tí àyè sọ̀kalẹ̀ àwọn sàábé bàbá tán ajẹ lókun àgbọ́ lọ́la tó wọn o. Àbá gbọ́ lọ́la wọn sàábà ni. Ìjẹ́mọ́ agbọ́ tó wọn. Àwọn òkọ́ náà wù ẹbí jẹ́bi. Àwọn sàábà tẹ wọn ò kọ́ náhàwù, wọn èyí jẹ́bi lọ́wọ́ láyéláyé wọn ò ní jẹ́, wọn ò sì kọ́ náhàwù. A sì rí pòfẹ́sọ̀ billahi azim ìnáhàwì yàtọ̀ àyànà yàtọ̀ àyànà. Ẹ ti rẹ tó gba pòfẹ́sọ̀ nínú Arabic language, pòfẹ́sọ̀ àbí ibi tí ó kọ́ sí náà yóò sì jẹ́ di nínú rárá àbí kò pọ́sibù ni. Àwọn sábà sì ní jẹ́ di, wọn ò sì kọ́ náhàwù. Àwọn sábà kọ́ sọ́rífù, wọ́n sì máa tu ọ̀rọ̀ bó ṣe kí wọ́n tò. Ẹlòmíràn ti kọ́ pòfẹ́sọ̀ ní tó ti dá pòfẹ́sọ̀ náhàwù kò níbi tó bẹ́ẹ̀. Sọ àwọn sábà gbọ́ lọ́wọ́ dáadáa, wọ́n lè rọ àsàlátù.
Wọ́n sì gbọ́ àkùránì rẹ̀ pé dábàá ni, àmọ́ wọ́n gbà fáwọn ò lè dá àkùránì gbọ́yé àfi pẹ̀lú tùmọ̀ àná Muhammad. Ló fi jẹ́ nígbà báyìí sọ̀kalẹ̀, wọ́n mọ̀ tí wọ́n sọ̀láàtù. Kí ni wọ́n sọ̀láàtù? Kí ni wọ́n sọ̀láàtù dá bọ̀dá? Kí ni túmọ̀ rẹ̀? Kí ló pè ní àsọ̀láàtù? Ọlọ́ọ̀ni ẹ ti àsọ̀láàtù fún àná Muhammad. Irun tá a fi kí ni àsọ̀láàtù? À ń ṣe àsọ̀láàtù fún ọlọ́wọ́ ọba. Ọlọ́wọ́ ní yá ayọ́ ẹlẹ́dínà amánu sọ́lù àlẹ́ yìí, ẹ bá ń ṣe àsọ̀láàtù fún àná Muhammad. Bàtà ní sọ̀láàtù nísìnyí kan Allahu Akbar tí Muhammad là ń ṣe yìí o. Sọ́ba ní kílódé à ń ṣe àsàlátù fún Muhammad. Ó dàbọ̀ àwọn bàbá bákan náà àsọ̀látù ìmọ̀ ń túmọ̀ àdúrà. Àsọ̀látù ìmọ̀ ń túmọ̀ àdúrà. Bọ̀tọ́lọ́ ní yàrá rẹ̀ nínú àmánu èyí tẹ́ ní ìmọ̀ni sallu alayhi wa sallimu, ẹ ti àsàlátù fún ànábì, ẹ ti sàlámù fún wọn lọ bá ànábì. Wọn ní amma sàlám. Nǹkan méjì lọ́rọ̀ ní a ṣe fún wa nábì o. Wọ́n ní amma sàlám, ọ̀rí sàlámù faqad allamtana, ọtí kọ́ wa bá ti máa ṣe léyìn òní. Fa kayfa nusalli alayk, àsàlátù tọ́lọ̀ ní wá ṣe fún ọwọ́ Muhammad, bó láti sọ, bó láti àwọn ṣe kọ́ wa. Àwọn bá kiri mẹ́mẹ́ o. Sẹ́gbọ̀n bí àwọn bídíà wọ́n ní àyàkáyà, wọ́n lọ gbé ẹ̀sìn ní wọn bọ́rọ̀ gidi ni wọ́n yẹ fi takò ẹ̀sìn àní Muhammad. Ẹ wá sí wọ́n wò ní sìn. Ànábì ẹgbẹ́ bí àwọn mùsùlùmí rọ̀húfù rọ̀hí bìlìmọ̀mìnì tó bá jẹ́ sí ó rọrùn, ó dẹ̀ ó bá òfin mu ká máa ti àsàlátù tiwa lọ́rùn tó rà lọ́rùn àbí ká kó rọ tiẹ̀ tí ànábì ó sọ. Ànábì ní sallu alayya kama shi'tum, sallu alayya kama shi'tum. Ànábì ó sọ bẹ́ẹ̀, ẹ má ti bá ti wù yín mutulaku ni àtẹ́kẹ̀ẹ́sẹ̀ mutulaku ni sọ̀látù ala nàbí kí ni muqayyadu ni lànàbì fi dákẹ́. Kọ́ra wọn bí àdìsí pé fasakata Rasulullah sallallahu alaihi wasallam. Gbàtọ́ wọn bẹ̀rẹ̀ ànábì dákẹ́, kí ló fi dákẹ́? Wa ma yantiqu anil hawa. Ànábì èyí àná kó sì parí bi tí in huwa illa wahyun yuha. Ànábì yóò rí sọ́dọ̀ náà bá ànábì wa ni kúlú ẹgbẹ́ ọ̀rọ̀. Ìgbà tó fẹ́ sọ náà ó tún wá ní kúlú. Kí ni wọ́n kúlú? Kúlí wọ́n láwọn náà àwọn ní kúlí kúlú ọlọ́sọ̀rọ̀ kúlú, ẹ máa sọ báyìí. Ǹjẹ́ táwọn ènìyàn ká máa sọ ọjọ́ náà béèrè béèrè òní ká máa sọ pé káwọn ènìyàn ní ẹ̀tún kà fún mi kẹ́ aláwọ̀ sọ́ọ̀lì àlà sẹ́yìn wọn láti fáàtì ìmọ̀ ògùnlé ká wà náà yóò jẹ igi níjọ́ náà. Táwọn mẹ́jọ̀kọ́ táwọn mọ́rùn bẹ láyé wà náà jẹ ọ̀pọ̀ bá jẹ ìgbà ọ̀jẹ̀ igi. Ẹ wọ́n tó bá bí ní kẹ́nìkan máa ṣe àdúrà àárọ̀ tó wá jí ni. Ànábì wá ní kó tún kà fún wọn. Ànábì ní amantu bí kitabika alladhi anzalta wà bí nabiyyika alladhi arsalta. Ànábì wá ní kà fún mi. Sẹ́pẹ́ kúrú náà kọ́ mi. Ó wá ní amantu bí kitabika alladhi anzalta. Ó wá ní wà bí rasulika. Òun ó fi nàbí yù ibi tí nàbí yù wá ọdún nìyí ẹtún wá wò ní tìyà lákàyè òwò náà tì í ba nàbí yù àti rọ̀súlù èwo ló ga jù? Rọ̀súlù ni àníwá ẹ̀dẹ́kọ̀ nàbí yù, òun wá fi rọ̀súlù tó tún dáa jù, ó tún wá fi sí àwọn ọdún ẹlẹ́ẹ̀kejì àrísálítà nàbí ló bá àrísálítà mu ni àbí rọ̀súlì? Rọ̀súlù ni. Wà máa dáríká ànábì dàpọ̀ nàbí yù, òun wá dọ́kọ̀ wà bí rọ̀súlìkà ń ta ń kọ́ lẹ́yìn ni wí bí mo ti wí ni. Báni gba bẹ lónìí gbogbo ẹni ìsàlátù bá ti pátá wàlẹ́ ànábì onígbà lọ yìí, èyí tí mo wí ni ẹ̀ka bó bá pọ̀ tó kakọ yẹn bá ti sọ fún ọ yìí náà ọ̀ jẹ́ di táwọn mọ́lúgbà ti bẹ láyé o àtàwọn sáàmà bọ́ọ̀ bá jẹ dà ọ̀ jẹ́ di tó sì dára lójú ọ̀ jẹ́ gidi. Ànábì kúlù ẹ máa sọ pé Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim. Afa àbí ọmọ káàdùn mi. Sọ́tì fati na bisimilayi náà dé iná sọ́tì fati. Bisimilayi sáájà sọ́tì fati. Bisimilayi akúrò aláàzọ́ ẹ mọ̀ sábà bọ̀ ara yìí bá. Sọ́tì fati bò ó sì já gbàgbé sọ́tì àti Muhammad. Wàláyé sọmọ́sáàtì kan Mo ní àṣà tó ní ká máa kàrí àwọn bá ní àwọn ògbọ́ rí lábíyẹ ti Ìsìlámù tẹ̀sí àbákà máa ní báyìí àbákà máa ní tẹ̀sí lábíyọ yìí náà tẹ̀sí àbákà máa ní àwọn wọn ni àwọn àbákà máa ní tí wàá dá máa lọ́wọ́ àti wọn ẹ̀ ní fọ́sọ́ àbíbẹ̀ àbí aka sẹ́fọ̀n ní kẹ́kẹ́ mọ́kà báyìí wàlẹ́ àdùsùn náà wọ́n ṣe dáadáa fáwọn èèyàn láyé pọ̀ wọ́n ti jí ká ti kílíà fáwọn èèyàn pé ẹ́ sábà ṣe kú kọ́ tòró hàn sí wọn lóòótọ́. Ìgbà táwọn ẹbí ní kúlú bí yóò bá kéwú wọ́n kọ́ yín nǹkan sùn, wọ́n ní èrì bíjì ẹ̀ àgbọ̀kẹ́lẹ́ wọ́n kọ́ yín nǹkan sùn sẹ́ ọ̀rọ̀ níbẹ̀ ti wí wọ́n lọ gbọ́dọ̀ wá àbí wọ́n lọ gbé èbó ọwọ́ ń lọ́nà mi kí ló jẹ ọjẹ́ búlálà ẹ láti ẹyá mọ̀ ara wa ibi tá a ti lọ jẹ̀mọ́ lára àwọn nǹkan tá a máa ṣe lọ́jọ́ júmọ́ àdẹ̀kẹ́sà ìsọ̀lá alànàbí àjẹ kásàrà tó pọ̀ a máa ń sin ojúmọ́ náà o àmọ́ ti tọ́jú ọdún yìí yóò tún pọ̀ gan-an ara ń sáré sàlẹ́sà nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì àmì ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn tí a sàlẹ́sà pẹ̀lú ọjọ́ jimá òun ní àsìkò kan tọ́lọ̀ ọba pé Ọlọ́run bá máa ń gbàdúrà bẹ́ẹ̀ èyí tó súnmọ́ ẹ̀yìn alátàrí ni ọ̀rọ̀ tó súnmọ́ jù lọ́nà àfà. Àwa arígbé lẹ́yìn alátàrí ìwọ́ wà wá sí mọ́sálásí gbogbo ẹ̀yìn alátàrí lọ́jọ́ júmọ́ èèṣe bẹ́ẹ̀ láwọn ọjọ́ yòókù àmọ́ gbogbo ẹ̀yìn alátàrí lọ́jọ́ júmọ́ ọ̀ ní kó mọ́sálásí ọmọ bẹ́ẹ̀ náà ọba ni ọba wa ṣe jùmọ́ gbì ọwọ́ àti máa ní every jùmọ̀ ara nǹkan tá a lè fi jùmọ̀ sí nìyẹn. Bọ́ bá ṣe méjì ọ̀là méjì kọ́ wa gbogbo ọ̀sán bí kò mọ fi máa ní fásitì kò ń gbàwẹ̀ ni wàlẹ́ ọjà ẹ̀yà lọ́dọ̀ náà ọba rẹ̀. Káwá lọ mú nǹkan mi jọ jùmọ̀ àníbi sọ̀rọ̀ bá sọ̀rọ̀ àníbi ni ẹ gbọ́dọ̀ sa òru jùmọ̀ ẹ̀wọ̀n kan òru jùmọ̀ ẹ gbọ́dọ̀ sa lẹ́sà fún àdúrà ṣíṣe àbí fúnnáfíà ṣíṣe nítorí pé mo lóru olóńdájú. Bákan náà ẹ gbọ́dọ̀ sa ọjọ́ jùmọ̀ ẹ gbọ́dọ̀ sa lẹ́sà fún àyà gbígbà. So ìwà lọ mú àwọn ọjọ́ yìí ká máa wá fi ṣe zikiri táwọn yẹn tún ń ṣe. Ẹ wá kójọ sẹ́kùn yẹn lè kójọ lẹ́yìn jùmọ̀ nísìnyí ẹ lè kójọ yẹn lè wà lẹ́yìn jùmọ̀ bọ̀t kẹ́ wá kọ́ wá kójọ níjẹ̀mọ́ kó tó kéde yìí kò bá a mú ibi táwọn fi ti ṣe mistake ara wọn nù. Ẹ wá kójọ kọ ẹ wá sábà nìkan ẹ máa di ayé lára àwọn adé láàyè àwọn síkìrì tiẹ̀ pé tí ò bá làákà yìí mu kábọ́ alẹ́ sìn aa aa ooo ii aa ooo a ọlọ́wọ́ yà á sí ẹ̀ bí bẹ́ẹ̀ yóò rí àbí. Bẹ́ẹ̀ bá dénú yáa ti kàmálì àwọn tí kìí bẹ́ẹ̀ nù wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe tí kìí débi kan tí ẹ bá dé ipò kan bí súnfí ìwọ onídìí kọ́ fún ọ pé láyé lára mọ́ haraka ni wọ́n nídìí ìwọ lókè kọ́ pé la ilaha illallah la ilaha illallah ipò kan bẹ ìwọ nídìí ẹ̀ mọ́ ìwọ kan nídìí pé alifati ha alikẹsọ ipò nídìí haraka máa wù aa ii uu aa àkànnu wàláyà wọ́n fi Ìsìlámù sí ẹ̀sìn wàláyà kúkú lẹ́yìn láì sí iyèméjì mẹ́. Tẹ́fà fún wa débi táwọn Súfí tẹ́sí sí kì í jọ Jímọ̀ tẹ́mọ̀ sí láì lára lẹ́gbẹ̀ẹ́ wọn. La ilaha illallah la ilaha illa alo la ilaha illa alo la ilaha illa alo. Ṣé ẹ gbọ́ rí ni? Ẹ ti rẹ́ ni? Ṣé ẹ gbọ́ rí ni? La ilaha illa alo. Alo kọ́ kalẹ̀ ká ní kéwú. Kọ́ alo kọ́ ń kéwú. Tẹ̀bí kéwú lọ ń kà. Wá kọ́ la ilaha illa alo. Kọ́ alo ní kọ́ ní àwọn abìkì. Tó lẹ́nu mi kan bá wọn ṣe ni èyí tá à ń sọ ilé tí làákàyè ẹ̀. Òótọ́ mọ̀ sí ni. Òótọ́ mọ̀ sí ni làákàyè rẹ̀ jí. Èwo ni alo lọ́tọ́? La ilaha illallah. Ọdún la ilaha illahu la ilaha illahu hu hu. Nítorí sínú tẹ́kù lẹ́sìn ọlọ́mọdé àtẹ̀sìn o. Ibi tá a ti lọ wẹlé ìjọba ìta ọjọ́ jímọ́à Ní ẹ̀sà fún ìbádà kan kọ́sọ̀tàn pé tá a máa ṣe rèé láyé tí bá níbi ló mú wá fún wa bídíà ni o. Ká máa fún wa léèrè pé ọjọ́ yìí lóore, ó lóore, ó lọ́lá náà àtakò àwa gbọ́dọ̀ ṣẹ̀ṣà ìbádà kan bẹ́ẹ̀. Ẹ wà máa kọ̀ níbu nísìn. Júmọ́à tó bá gbẹ̀yìn oṣù tí àwọn náà tó máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n á lọ pàdé ní sẹ́ni wọ́n pàdé, wọ́n sì gbà rẹ̀ jọ Wednesday, Thursday, Friday, wọ́n á lọ sí nẹ́fìlà mẹ́rin àgbàyanu nẹ́fìlà sòkò lẹ́tọ̀ bẹ́ẹ̀ sotiye li'anna dhalika min al-bida'i muhdatha, torí pé yẹn bídíà ni ìsá àwọn àsìkò yìí lẹ́sà ìkankan lẹ́sà. Walidhalika nítorí eléyìí lam yunqil an ahadi mina sọ̀hábà, láàfin rí i pé a rí àkọọ́lẹ̀ kan tó wá látọ̀dọ̀ àwọn sọ̀hábà bọ́yẹ̀ nìkan nínú wọn. Wala ahadin abẹ́nìkan min Salafi hadhihi al-umma, nínú àwọn sálàfù wa tó kọjá lọ́nà àlùmọ́ yìí, takhsisu layla mu'ayyan laylati mu'ayyanatin bi'ibadati mu'ayyanatin, kí wọ́n á mú òru kan nínú àwọn òru kí wọ́n mú ní ẹ̀sà kí wọ́n fi ṣe ẹ̀sà ìbádà kan, ẹ̀ lè rí sọ́ọ̀bà tó dàn wò láyé rí. Pé ní òru yìí àwọn òbí kan báyìí, òru ní sàbán, ẹ̀ lè rí sálàfù kan tó dàn wò. Gbogbo òru pátá làwọn máa ń yè, wọ́n yé sa òru kan lẹ́sà, àyàfi òru tọ́lọ̀ bá ní kásà lẹ́sà. Kí ló ròyìn yàrá Laylatul Qadr láti yà ń dé lu èbó lọ́dọ̀ mùsùlùmí bẹ́ẹ̀ ìkankan náà ni. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ làyàlì àwọn òru táwọn yẹn sàlẹ̀ sà, Isra wal Mi'raj, Al-Isra wal Mi'raj, wọ́n ní ọjọ́ tánàbí kó sánmà. Ẹ̀rọ kílẹ̀ ìfúnra ní gbogbo nǹkan dé kì í lọ lọ́fẹ̀ẹ́ lọ́rọ̀ àwọn Sufi. Ànábì kan kó sánmà sí ọdún tánàbí kó ló kú. Lẹ́yìn ìgbà tánàbí lọ sánmà, ó lọ ọdún 13 láyé, ó lọ ọdún 3 ní Maka. Káwá ní kò ní agbára àti máa ti ayẹyẹ rẹ̀ lọ́dọọdún ní Maka, torí kò sí báyà láyé fáwọn mùsùlùmí. Gbà tó dé Mẹdínà ńkọ́, ó gbàgbé. Nínú tá a sì gbọ́dọ̀ fi ròyìn wọn nu, a gbọ́dọ̀ fi nìṣíyàn ìgbàgbé nínú tá a fi rán òjijì Ọlọ́run ọba. Ó ti gbàgbé lẹ́yìn kó tó kú, kò sínú fún àwọn òjijì Ọlọ́run ọba. Ànábì wa ṣe kò ṣe Laylatul Isra wal Miraj, ọjọ́ kò ṣe ayẹyẹ ìrántí ọjọ́ tó gun sánmà lọ láàárín ọdún 10 tó lò máa ń Mẹ́dínà, kò ṣe. Àwọn sábà ò ṣe, tábì yóò ṣe, àwọn sálàfù wọn ò ṣe, Abu Hanifa, Imam Maliki, Shafi'i, Alimam Ahmad, ẹni kọ́kọ́ sínú wa. Àwọn ti ń ṣe tó bá nẹ́sẹ̀ sí ànábì sí ni ló sọ fún wa. Wa hadha ijma'u minhum ala adami mashru'iyyatihi. Ìrí pé àwọn sọ̀hábà wọn ò kí ń ṣe nǹkan òní, ìrí pé wọ́n ṣe òní ààrẹ nìkan sínú wọn, ẹ̀rí ni ìjìmọ̀rún nínú táwọn fi ń ru ẹ̀rí pé kí ní ìlú ẹ̀sìn ló wà, àìséhun gangan ibi sọ pé nǹkan yẹn ń kọ́ kò lẹ́tọ̀ọ́. Àìsí ànẹ́bì fífílẹ̀ rẹ̀ káànù òfìlẹ̀ àfi sẹ́sìn ni. Ìmọ̀ sí àwọn sọ̀hábà fífílẹ̀ wọn wọ́n fi sẹ́sìn ni, àánú òfin sẹ́sìn ni o. Tá a bá fẹ́ mú òòlù kan tá a ta lẹ́sà, àwọn tá a fi jọ lélẹ́yìí jẹ́ máa. بل إنه قد جاء عن بعض الصحابة الإنكار على من خص بعض الشهور بعبادات معينة ولم يعرف لهم مخالف في عصره. Wọ́n lè ta àtúnyọ́ àwọn sọ̀hábà ni pé ẹni tó bá mú òòrùn báyìí wọ́n máa ń takò ni, wọ́n máa ń takò. Àwárí ẹnìkan tó yapa ìta sọ yìí Eléyìí ní ẹ̀sìn. Waqad ahdatha kathir min al-muslimin fil usur mutaakhira a'yadan wa ihtifalat wa ibadat fi kathir min al-azman. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ní àsìkò tí ó wá lẹ́yìn àsìkò àwọn sọ̀hábà lásìkò tó dà yìí, àsìkò mẹ́ta tánàbí ju wa kójú ẹ̀ fún wa pé khairu nas qarni, àwọn èèyàn tí wọ́n bá dáa jù, àwọn èèyàn tí wọ́n bá sèmí ní 100 mẹ́wàá, ní 100 ọdún àbí tí mo sẹ̀mí ni. Thumma alladhina yalunahum, àtàwọn tó bá tún wálé 100 ọdún ni tó tẹ̀lé. Thumma alladhina yalunahum, àtàwọn tó bá tún sẹ̀mí ní 300 tó ọgọ́rùn-ún tó ti tẹ̀ta rẹ̀. Àwọn 100 tó wá lẹ́yìn rẹ̀ yìí, ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn bídíà ti ń jáde lónìí láwọn àbádá eríṣiríṣi lẹ́yìn rẹ̀ ló ń jáde. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ti gbá ọdún eríṣiríṣi, àwọn ayẹyẹ eríṣiríṣi, wọ́n fi dùn àwọn lu, wọ́n ní àwọn fẹ́ kó dọ́ọ̀lù, wọ́n ní Ìsìlámù dọ́ọ̀lù, báni fi ti mú wáyé ó ti dọ́ọ̀lù. Sọ àsìkò tá a wà yìí ẹ gbọ́dọ̀ dọ́ọ̀lù. Tẹ́ bá dọ́ọ̀lù àsìkò tá a wà yìí, ẹ̀sìn máa dọ́ọ̀lù. Bẹ́ẹ̀ sì máa dọ́ọ̀lù, ẹ̀yin ló dọ́ọ̀lù. Bẹ́ẹ̀ ni máa dọ́ọ̀lù, àwọn èèyàn oníṣẹ́sìn yìí tó fẹ́ dọ́ọ̀lù. Lọ́sí wípé kò wá sí ìkàtà tó lọ lọ́fẹ̀ẹ́. Tẹ́ bá kírun tán, ẹ̀mí tẹ́ lọ bá wọn. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Kálukú ti ní tiẹ̀. Kálukú máa ń tẹ́ bá ti kírun tán, àdúgbò wọn dọ́ọ̀lù. Subhanallah walhamdulillah. Wọ́n bá ti dórí kámọ́ á jí báyìí ọ̀rọ̀ ṣe é ìsáàmù wà náà báyìí bá dákẹ́, wà náà bá dákẹ́, wọ́n gbé ìlú ọmọ bẹ́ẹ̀ nípa wà náà nàbí ẹ̀ sábà báyìí dé àbáàdá ní ìsìn náà. Mo fi ọwọ́ búra ẹgbẹ́ ìsáàdá ni tí àwọn afáàtúnà bá lè dákẹ́, mo fi ọwọ́ búra, wọ́n ti wọ́n gbé ìlú ọmọ sára sí ẹ bá ń kírísẹ̀ náà fẹ́ẹ́ ti jọ ni àwọn tí wọ́n máa ń gbé wọn sọ́ọ̀tì tí ẹ báyìí báwọn afáàtúnà ò dákẹ́, wàláì à ń sábà dé bisimilaì ìlú bẹ̀rẹ̀ ni àbí kátó kírun ìdẹ́bi mọ̀ pé kátó kírun tí ẹ bá wọn gbé ìlú ọmọ sára sí ìdẹ́bi mọ̀ lélẹ́yìí. Àwọn míì àwọn mọ́sálásí ibẹ̀ kọ́lá ń bẹ lọ yìí nìkan bẹ láwọn ìjàmbá yìí bẹ̀ wọn tí mo bẹ́ wá ti sílẹ̀ nísìnyí. Wọ́n ń ṣe kọ́ ọba ìdè ìjó dé láàyè mo fi ọwọ́ múra wọn náà kọ́ ojú ní kápẹ́sì kámọ́ wọn ò nínú ìdè káwọn àwọn tó náà dákẹ́ ẹ̀rọ ìwé tó lọ́wọ́ ní jáàsì. Allahu akbar, la ilaha illallah, la asala asala kọ́lọ́kọ́ asala alákọ́lọ́kọ́ la ìlà ìlà ńlá la ìlà. Ẹ wọ́n náà ayé ẹ wọ́n mi ní sí ìbá wọn náà mo ti jáde wọ́n rí mo jáde ní o. Níjó gidi mo bá wọn múra la ìlà ìlà ńlá tí wọ́n fẹ́ ìgbà wọlé yìí táwọn bá fún wa dákẹ́ wọn ò ní kó sákàrà wọlé kí ló kù mọ́ ní káàbàrí náà ni ẹ bá ti yà díẹ̀ wá lọ́nà òkèlè mọ́tà tẹ̀kọ́ kàn báyìí kí ẹni máa ti di òde balógun o kí wọ́n ní ẹ ìyẹn bá ti bílẹ̀ nísìnyí àmúwọ́ ẹ wọ́n yà lọ́wọ́ ẹ̀ náà kọ̀ǹgọ́ ló kù kẹ́ wá kọ̀ǹgọ́ ẹ̀wọ̀n tán sọ ẹ̀ka nẹ́bí dà àwọn àsùnà wọ́n ń sìn kan bá àkànmọ́ ẹgbẹ́ sẹ́ni sẹ́kọ̀ lọ dákẹ́ ni gbogbo ayé náà ti dé lù ìbáná ti dé lù lọ rí kọ̀ríbú sẹ́mọ̀ èmi ni wọ́n lù gbà rẹ̀ wá tẹ́wọ̀n sọ ìdísọ́ àwọn obìnrin làwọn máa jọ wáyé ẹ̀sìn náà lọ́ba ọlọ́yà tẹ̀sí kú. Ẹ jáde wá, ẹ jáde wá. Wọ́n àti ìrọ̀lẹ́ ṣe àwọn onímọ̀ sọ wọ́n kọ̀ sọ jóná ẹ máa lù àdúgbọ́dọ̀ ọlọ́ọ̀ba. Bí ẹ bá ti àwọn bá súnà bí táwọn ọ̀rọ̀ sínú ebèrè náà bá wa. Ibẹ̀ náà bá wa, ayọ̀ máa ṣe pọ̀, àbá mọ̀ sọ́lá tẹ̀ kí ẹ̀rọ tó wà lọ́ra jẹ́ báwọn ẹbí díà. Àti ká ọlọ́wọ́ púpọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá ti mọ́ gbé ọdún.
Àmọ́ àfa sínú òfin wọn lọ́rùn lẹ̀ lójú kan ká ọkọ̀ tó bá ti bú jù báyìí lọ. Gidi tó yẹ mọ̀ àbá jì ni. Yẹ mọ̀ àbá jì ni. Ẹtí ká náà gbé sáká wọlé, jáde ẹ̀yin náà gbé wọlé. Gbogbo ẹ̀ náà fi jọ nàṣọ́ Yẹhudi ni. So ìdá ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn tí wọ́n wá lẹ́yìn àwọn àsìkò yìí náà ti gbé wọn Islam tí wọ́n dálẹ̀ ní àwọn ọdún eríṣiríṣi. Ọdún bẹ táwọn yẹn ń ṣe o, wàláì tẹ́ bá ka ọdún táwọn ibi díà ń ṣe tí ẹ bá yẹ fẹ́ súnà tó wà lẹ̀ throughout year ẹ̀ níbi tí ẹ̀ ní wàláì láti báyìí tó bá wà jìnnà sí wọn nísìnyí o. Nínú ìjà àpè kan lọ. Àmọ́ ó bẹ̀ máa ń ṣe àsìkò òun tí èmi jẹ tí òní máa jẹ́ àwọn àsìkò mùdùmùdù máa wà bá. Ẹ ṣe ìjìra, ẹ ṣe mọ̀lúdì, òun ti ń lọ gbáà. Isra al-Miraj ayẹyẹ nípa kílódùkù káyókáyó alàgbà kọ́kọ́rọ́ nísù sàbẹ́ẹ̀ gbogbo àwọn eléyà àsìkò wọn ní báwọn afáfá nàhárù ni nàhárù kọ́dírì sọ̀báwùlì kọ́dírì kí ọmọ ẹ̀ṣá láfùbá láàárọ̀ kírímìnà gidi láàárọ̀ kí ọmọ ẹ̀ṣẹ̀ láfùkádìrì láàárọ̀ gbàgbé àwọn ìyá ìrìn wá lálẹ́. Wàláì bàbá ní mọ́sálà láti mọ́sálà sílé wa àsìkò tó ń fi sínú ó lè pẹ́ wá sí láfùkádìrì lálẹ́ wọn ò ní wá yóò wá fi sáárọ̀ ìmọ̀ àwọn èyí tí a yà lè báyìí dọ̀ lọ́wọ́ lẹ́yìn látù ni kèé ṣe sọ̀bá hù lẹ́yìn wá sí báyìí wọ́n ti kó lọ, wọ́n ti kó ẹ̀yìn sálẹ̀ ẹ̀ lè bá ọkọ̀ sí bọ́ ọ̀kọ́ sàrẹ́ lókù. Wọ́n wá ṣe ó tún wá ní branch kí ẹnu branch káàkiri yóò wá fà báyìí afẹ́lẹ́ wúrẹ́ afẹ́ alágbóńtẹ̀ yẹn lómi ọ̀sùn wọ́n máa pèrè àwọn sẹ́bi débẹ̀ sáwọn yẹn wá èyí náà sì ti ní Ọlọ́run ṣàánú yín. Sọpọlọpọ bí dára yẹn ti dálẹ̀ nínú Ìsìlámù yìí àmọ́ àfa súnà ọlọ́wọ́n ń lò wọ́n sábàbí láti kí ni láti máa kára wọn kù. Àwọn kan bẹ́ẹ̀ mẹ́wọ̀n ní ìmọ̀jọ́ tó máa ń ṣe dé ẹ̀yin gbọ́mù náà fàbíyà níwò lẹ́yìn ìwé bíi àwọn láti ojú wọn máa ń ṣe bí ẹ fáwọn obìnrin tí wọn ní sẹ́ẹ̀ tí wọ́n ṣe wáyé tí wọ́n ní sẹ́ẹ̀ lọ sáì ní yóò lọ bẹ̀. Níjọ́ kan náà yẹn lọ sọ́nà pàtàbà náà bẹ́ẹ̀ ìmọ̀ bẹ́ẹ̀ sájídà náà máa ń ṣe lẹ́yìn mọ́sáàtì bọ́lálé Sátidé mọ́kàn wọn náà Sátidé nínú òrùn àbá ìṣe yìí wọ́n máa ń ṣe Sátidé wọn ṣe gbogbo Sátidé wọn ṣe ní àbọ́sù ẹ ti dákẹ́ Àbújá ìlú ní báwí ẹ̀yin náà mọ̀ wá tó máa ṣe nínú òrùn àwọn ya wọn aṣọ tuntun nínú òrùn ẹ ti lọ ilé ilé náà wọ́n wá pariwo bí ẹ sí àwọn náà wọ́n pariwo wọn lọ gbáà náà ilé ilé kí lẹ̀ ń ṣe yíwá jọ́ lójú ìyá gidi wàláì bídíà ni ẹ́ sàtàkì ni ọlọ́wọ́ sá mọ́ wọn bá wọ́n wá wọ aṣọ tuntun, aṣọ fún wa dáná, aṣọ fún ẹ̀rọ wá o, aṣọ fún ẹ̀rọ ọlọ́wọ́ sá àmójú àwọn yẹn ti ń làdé wàláì ẹgbẹ́ ìjọba ti ń tú abẹ́ ẹ̀kẹ́ ẹgbẹ́ ìjọba bídíà fi ń túra ìjọba ti ń tú ẹbí omi kan lọ náà ni pé wọ́n sọ mí lẹ́nu jàre, wọ́n sọ mí lẹ́nu ìjọba ti ń tú tọ́ Ọlọ́run bá yẹn tú ká o pé tọ́ àná ká ẹ wà padà bí súnà ó kọ́ àkábítà wa ó fi wá sínú súnà Ọlọ́run tó yẹn náà ká o ẹ sàmí wà dé àdúrà gidi ni àmọ́ àbá òní sàmí eléyìí ibú ni ọ́ ọ́ tún yọ nù bí a fẹ́ tú ọ́fíìsì nu ìyá jáde ànáńdí mo lè má fa Ọlọ́run sàwọn náà wà o bí àwọn sọ̀rọ̀ bá dé lásìkò tá a wà yìí tó bá dé wọ́n lé àwọn béèrè mùsùlùmí ni wàláì làzim ní nǹkan bí ọdún 4 2012 èèbó kan ó wá sí Nàìjíríà ọlọ́sàn àdúgbò ó gbàdúgbò àyè kọjá wípé àwọn ọ̀dọ̀ àwọn dọ́kítà akóre ló wá ó wá rán ọ̀sán yà yìí láti fún bẹ́ẹ̀ mọ́tà jẹ́ àwọn alùsùn náà àbákan náà bẹ́ẹ̀ lọ́wọ́ pé alùsùn náà wọ́n mú ọmọdé àti rẹ̀ wọ́n bẹ́ẹ̀ ọba èdè yàyà ìbò ti sọ o wọ́n bẹ́ẹ̀ báyìí dé ọmọ jáde ni ó ní àní alùsùn náà alùsùn náà ẹ̀ bọ́lá bá ti mọ̀. Bàbá wa dé yà yìí ó ní masha Allah ó jẹ ẹ̀sìn tí ń bá bọ̀ wàláì ó bẹ̀kẹ́ ní rìn gbogbo bí títí ń bọ̀ wá sí ó jọ gbogbo ẹ̀sìn gbogbo títí ń bọ̀ Títí ń bọ̀ gbogbo bá ti ń dé ojú ẹ̀sìn alùsùn ojú ẹ̀sìn wọn nítorí pẹ̀lẹ́ ẹ̀sìn nù. Gbàgbọ́ débẹ̀ náà alùsùn ẹni lálàlàlàlàlàlà lálàlàlàlà nígbà tẹ̀lé hálìsúnà hálìsúnà ọ̀dà ẹ̀ mọ́ lọ Fátímà ẹ̀ ọmọdé yà yìí wọ́n náà ọ̀dà bá wọ́n náà àti ìjọlẹ̀ yẹn ni wọ́n o. Wọ́n béèrè alùsùnà àdúgbò yìí, wọ́n béèrè alùsùnà ẹ̀ mọ́tò béèrè bá yìí béèrè àwọn mùsùlùmí tí ẹ̀ kò yé ibà wà láì láńgbèjì òye àwọn yẹn bá ẹ dákun ẹ mú mi lọ lé ìjọsìn àwọn mùsùlùmí tó béèrè nu. Ẹ dà fún wa báyìí ẹ mú lọ mọ́tà fi jọ ànábì wọ́n ti débẹ̀ wọn wàláì wọ́n ṣe káwọn ìtọ́nà ni lálàlàlàlàlà ẹ mú lọ bá ti lọ́mọ ọ̀sìn lórí adé àyíjọ ló ti dé àyẹ̀wò mashallah inú rẹ̀ dùn wàláì inú rẹ̀ dùn àtúndé àyẹ̀wò mashallah wọ́n ṣe àjẹsà aládìkì àmọ́ náà wọ́n ṣe sàkà aládìkì àmọ́ náà nù. Ẹ wò kálukú ní sọ ẹ̀ má kí ẹ máa sọ ẹ̀ ẹ fi sọ ẹ̀ nù láyé lẹ́yìn ànábì àná àwọn amásálásí ìjọ Muhammad àwọn ní ayé lọ́bẹ̀ ọ̀hún sọ́kẹ́tẹ̀ wínú ẹ lọ́bẹ̀ ọ̀hún máa rí Fatima ní ẹ lọ́bẹ̀ ọ̀hún ibẹ̀ níjọ Muhammad wà tí wọ́n kọ́ sẹ́tẹ̀ ti sọ ẹ ti yàrá nígbà yìí wà láì wọ́n bá di aṣọ àbákò wọ́n bá sábà kó bá káwọn bá wọ́n sálẹ̀ gbẹlẹ́ yìí sẹ́yà Ibrahim sẹ́gbẹ̀rẹ̀ sẹ́yà kò ní ẹ̀lẹ́ wọlé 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 rárá bíbí àti pọ̀jù kọ́nà kó sàmọ́nà wa. So wọ́n ní pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tí wọ́n wá lẹ́yìn àwọn àsìkò tó lọ́lá yẹn, àsìkò mẹ́ta yẹn, wọ́n ti dá àwọn bídíà eríṣiríṣi eríṣiríṣi wàláì tí kò jọ kan táwùjọ ayé là ń sọ wàláì tí ẹ bá dé àwọn ẹ máa dé ibi tí wọ́n ti ṣe bídíà míì ẹ bá wò sí bídíà fún lẹ́yìn láwọn bídíà tó lágbá ẹ wá yí àti bídíà àtàwọn ṣíà tí wọ́n burú jáì nínú ẹni tí ó yẹ kó fat ọ̀rọ̀ anábì wọ̀ ọmọ tẹni nínú ẹni tí ó yẹ kó ní ẹnìkan tí ó mọ̀ sí láyé bí ṣíà ni ní gbogbo òṣèṣì. Àkọ́kọ́ ẹ̀ ń sípìlẹ̀ àwọn sàábì àní Muhammad ẹni eléri àwọn sàábé ẹni eléri kèfèrí ó tó kéye jìnnà sí wọn. Àwọn ìyàwó ànábì ẹni kèfèrí ni wọn ẹni ẹ̀mí péré nínú àwọn sàábà ní mùsùlùmí lẹ́yìn tí ẹ̀kọ́ tó kéye jìnnà sí wọn. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì níbi ìwà ọmọlúàbí tá a máa ń wù fúnra wa kọ́dà àṣà Yorùbá kọ́dà àṣà gbòòlù máa bá obìnrin sùn kí lọ́ọ̀bì di wòlé Ọlọ́run. Bákan náà àwọn ọdún kẹfẹ́ tó máa ń ṣe ọdún Hussein subhanallah ẹ máa gbá yín ní etí pàà pàà máa sọ́ra yín ní àdá wàláì wọ́n sẹ́ni kí n sí wa ọmọ kékeré wọ́n á mú wọ́n á là ní kékeré báyìí mashallah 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 wọ́n á sọ̀rọ̀ ládàá lérí àbákan náà tún kàn ní ọ̀bẹ wọ́n á kàn báyìí ọ̀bẹ wá dúró báyìí lórí rẹ̀ báyìí ládàá bàbá rẹ̀ sínú ìkànnà sáì báyìí ẹ̀yìn rẹ̀ ti là sí méjì ẹ̀sìn burúkú wọ́n ti gbé wọ́n ti jámú láti kalẹ̀ ẹ̀rọ̀kùn àtùpà àwọn àdébí tí ò sámúláàsì ńkọ́ kálẹ̀sì ni wọ́n ti mọ̀ fẹ́ràn fẹ́ dá àgbákò àwọn fẹ́ fúnra wọn wọ́n ti ámúláàsì kalẹ̀ ọ̀n dá àrẹ báyìí dé wọn àti ọ̀nà amúláàsì wọn máa gbé wọn máa gbọ́ sí ọsítù
Tí ò yẹ kán lè yẹn kankan lẹ́sọ̀.
tí ò yẹ kí wọ́n rí yẹn bẹ́ẹ̀ sẹ́pẹ́ ẹ̀rẹ́ yẹn náà ni kájá kẹsàn-án ládàá alága náà wọ́n sáyẹn ká tó máa wọlé síbẹ̀síbẹ̀ bí ẹ̀sìn alùsùn náà ti rọrùn tó ní gbogbo nǹkan wà láwọn èèyàn síba ẹ wá wo báwọn yẹn ti pọnú sí àtọ́nsára ní àdá láwọn ẹ̀jẹ̀ ẹ̀bùn háyà tí wọ́n jáde báyìí Masha Allah àmọ́ àwọn ìmọ̀mù eléri ikú ni wọ́n àwọn onílé bẹ́ẹ̀ àwọn ti táyà tí wọ́n ti tayọ lẹ́wọ̀n rẹ̀ ìwọ́n láwọn ká ìmọ̀mù yìí kan sára ẹlẹ́dàrí àwọn ọmọ wọn sára ẹlẹ́dàrí àwọn ìyàwó fẹ́ di wòlíì àbí ẹ̀sìn anábì ló dáa jù ní tí àwọn àáfàá tí wọ́n ń sọ fún wa àwọn ń ṣe àwọn ìyàwó náà ń ṣe àlọ́kọ̀ sí gbogbo èkó yìí bẹ́ẹ̀. Mùkádàmù òun lè bá àwọn tiẹ̀ sùn àmọ́ ẹ̀yin ò lè bá àwọn mùkádàmù sùn ẹ̀ gbọ́ mi dẹ́ àbẹ́ ẹ̀yẹ sílẹ̀ ni mùkádàmù èmi náà ti di wòlíì ẹgbàá fún mo ti àwọn ti wòlíì ọ̀sẹ̀ mo ti wà sọ́là ah masha Allah ọtí wà sọ́là náà ẹ̀dá fún àkàmùkálà kìí sí ìyàwó yín o ọmọ yín mo fẹ́ pọ̀ wòlíì sí láàárín wàhálà mùkádàmù nígbà Wàláhì wọ́n tẹ̀sí ẹ̀ wò bí mọ̀kádà mọ̀ yín wò. Kọ́dà ẹ̀sìn ṣíà mùsíà wọn èé gbà tí wọ́n á ṣe pẹ̀lú àwọn ọmọ wọn láwọn àfáàgbà wọn. Ẹ wọn ò lè ṣe mùsíà, ẹ lè gbà fún wọn lè gbà kán ṣe mùsíà pẹ̀lú àwọn ọmọ wọn. Wọn ò sì lè gbà kán ṣe mùsíà pẹ̀lú àwọn ìyàwó wọn. Àmọ́ àwọn lè ṣe pẹ̀lú ìyàwó ìyàwó àtàwọn ọlọ́mọ. Ẹ̀sìn burúkú tẹ́tẹ́ àwọn kan lè jẹ́ àwọn ọ̀lẹ́ tẹ́ kẹsàn-án ní Muhammad. Gbogbo ń tà nẹ́bí sọ pátápátá, àwọn mẹ́ta tó lọ bá nẹ́bí lé, kí ló padà rí? Wọ́n padà rí pé tá nẹ́bí ń sọ ní tí ń sọ fáwọn kan lónà sí lé. Tó bí Islam ṣe rí nìyẹn. Kébé àwọn ọmọ àwọn àfáà làwọn lẹ́yìn o, àwọn lè ṣe lẹ́yìn o, ẹni àwọn ọmọ yẹn náà ní o. Ẹ̀sìn àbòsí ni. Abiola ọba balẹ̀ fiọlá mọ́tà sí àlékún ìmánì wa o, mọ́tà sọ wájú ọ̀nà Ọlọ́run, mọ́tà fi ẹsẹ̀ wa rinlẹ̀ sísìn lórí ẹ̀sìn táwa yìí. Àwọn àjẹkọ̀ọ́ náà bá wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam.
Ṣé èèyàn kàn lè ra sẹ́ńtì bẹ́ẹ̀?
Àlè bẹ́ẹ̀lì abẹ́rẹ́ kí yẹn àlè tẹ ọ̀rùn rárá, ọwọ́ ọtí ọ̀rùn ọwọ́ ti gbọ́ ọtí gímọ̀nkáì ọtí gímọ̀nkáì nù wà bọ́ tiwa náà ni onígbà tó tiẹ̀ lọ́wọ́ ẹni tí gímọ̀nkáì dé nù táwọn àlékún àwọn fẹ́rẹ̀ ẹrú ìdìbò máa ẹrú ni máa ń mú ẹmọ ti rẹ̀ wọ́n ti tẹ àgbọ̀ ọtí ọ̀rùn kọ̀kọ̀rọ̀ ọ̀gbọ́ ọtí gímọ̀nkáì gímọ̀nkáì kọ́ sọ̀rọ̀ wájú rẹ̀ àkílódé pé ìbàdàn nọ́mbà 2
Ìbéèrè ẹlẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ lákòókò lọ pé bóyá ló pé bí ẹ̀rọ àti wọn nígbà tí ẹ kọ́kọ́ fi ní ẹ̀yìn ìgbà ní wọlé. Wọ́n ti ń tọ́ bí a ṣe ìbéèrè kẹrẹ́kẹ́rẹ́ tí ó lẹ́nu látọ̀dọ̀ lọ́sọ̀ tó bí ẹ̀ máa fi wọn tó ẹgbà tó bá tó wọn ṣe tó ọ̀tún tó bá ti ká wọn lórí pé tó wá ti àlọ́ láìláì àtọ̀tún àtàyàtọ̀ tó jẹ pé ayé ò lè kápá ọmọ ìyá tó nínú ètò ìjẹ ìpàdé ayé rẹ.
lílá bí ń gbọ́ wọ́n ti sẹ́yìn èyí tó lẹ́rìn gbogbo ẹ̀ tábà bí ọmọ irun pé nìkan ló lẹ́rìn ìkọ́mọ̀ lẹ́rìn ṣùgbọ́n àti èyí tó lẹ́rìn pé ká ṣe ká pèrò sí etí ọ̀tún rẹ̀ èyí tó lẹ́rìn náà nìyẹn gbogbo yòókù kò sí tó lẹ́rìn náà. Nọ́mbà 2 wàá sọ̀rọ̀
Tí lọ́nà àtẹ̀yẹ tó ń jẹ́ ọ̀rẹ́gbẹ̀yà ọkọ̀ kíní kan sí sára lé wa. Àwọn òbí pé àwọn ìkòkò lè ṣe wọ́n wá ní parẹ́ yọ̀ọ̀bà ọ̀pọ̀ kan. Ó ní àtàkùn lẹ́sàpẹ́ lẹ́sàpẹ́ fún kọ ẹ̀kọ́. Olóyìn wọn ṣe lè ìyá wọn ṣe lè yà ó ní ọ̀pá yàtọ̀ sí òun tó wá ń kà wọ́n dà
tó bá ti kàwá àyàtí kan ló kà wọ́n short cut ni tó náà rí.
Ya kal annamu la kalamu zainab
Ṣé Haúsá lẹ̀ ń sọ dàbí ṣé Haúsá ni? Èyí ó dá lórí pé èdè lọ́wọ́ wàláì bẹ́ẹ̀ bá gbèsè dé síbá ìpèlú kọjá wí. Ṣé Haúsá ni àbẹ́dẹ̀ wàláì ìdí àlùjànnú ni? Òun gẹ́ bẹ́ẹ̀ pé kí ni túmọ̀ rẹ̀? Ẹ máa sọ lọ.
Ìkejì ó ní ọ̀pá tàwákà lòun, tàwákà ọ̀dẹ́dẹ́ lọ́kà tàwákà.
Ọ̀rọ̀ short cut ni.
Wọ́n ní yàrá kan bẹ́ẹ̀ yàrá yẹn, ìbẹ̀rù ní bọ́ọ̀lù mi gbé gbélé aláàjì wa mi.
Wọn ò ní kàn ṣe
Kò èmi sì máa ń mú àtùn mẹ́gbà mi. Ṣé wọ́n á lè palẹ̀ sí ẹnu ọ̀nà tèmi rẹ̀? Àti èmi náà tún bẹ̀ tó.
pẹ́pẹ́ pẹ́pẹ́ jọ nílé mi tí ẹnu ọ̀nà ti yẹn parẹ́ á má pè mí ò fẹ́ yìí. Tẹ́lẹ̀ sí àwọn aládùúgbò kò dà sí á ẹ̀sìn òjọra yín wọ́n ti fẹ́ jọra yín bí sẹ́ ẹ̀mí ẹ̀yìn tẹ̀lé lélẹ́yìí tí èsì lélẹ́yìí àtẹ̀kẹ́ wọ́n ti rí sínú tẹ́gẹ́ sí ilẹ̀ ẹnu ọ̀nà tiẹ̀ olóhùn òfẹ́ ìdáná tiẹ̀ sì yàtọ̀ tiẹ̀ náà ti yàtọ̀ bẹ́ẹ̀ ní mẹ́fẹ́ méjì nìkan náà yá sí wà láàlẹ́ yá sí kẹ́ láéláé tó tó wọ́n já sínú ọ̀fà àlìjẹ́nu ni kó dájú èdè kílẹ̀ lẹ́yìn òní wà ẹgbẹ́ ìpè kílò òun náà kí ni túmọ̀ rẹ̀ sòkòlò gbogbo ẹ lọ́wọ́ gbogbo dísánárì láyé ẹ̀wọ̀n tàwùsá ẹni máa bẹ ẹ̀wọ̀n tìbò kìí ṣèdè àwọn èèyàn èdè àwọn míì ni so ẹ̀rọ apàtì yín rẹ ẹ fi tiẹ̀ lẹ̀ ṣé bá yẹ bá gbé ní wàhálà nù nọ́mbà 3 wàhálà
Àwọn àlè. Ẹ̀dá kò tí ẹ bá fẹ́ yàwó tí ó sì wá ní agbára àti fún sàdáàkì tí ó máa fún ìyàwó níta. Ṣé ìyẹn aláwọ̀ nínú ìṣẹ̀ríà? Àti pé tí wàá ti fún sàdáàkì yẹn tí ó lẹ́tọ̀ọ́ àti súnmọ́ àti kò lẹ́tọ̀ọ́ àti.
Tí a bá fẹ́yàwó tí a bá ti fún sàdáàkì tí gbogbo àwọn ṣùrù àwọn àrùkánu nìka tó bá ti pé nítorí kù ní pé ká fún sọ̀dáàkì Sọdá kí èèyàn máa jẹ gbèsè ẹ̀ bí gbèsè oúnjẹ. Síbá ní sí ẹ wá jọ ládéhùn pé ẹ̀tọ́ ìyàwó ni kìí ṣètò ẹnì kankan. Èyí tó jẹ́ táwọn òbí ẹ ti ṣe ó wá ku ẹ̀tọ́ tiẹ̀, ẹ̀tọ́ tiẹ̀ ní sọdá kí ó sì lágbára lórí ẹ̀. Gbogbo bá sì jẹ́ ẹ̀tọ́ yàn, ìyẹn máa lágbára lórí ẹ̀. Òun lè ní à ọkọ lè ní ètí mi gbàwọlé àlèdà gbàwọlé ẹ̀sán tí wọ́n ti láti mẹ́sàn ara wọn, wọ́n ti sọ fún àwọn ẹ̀ṣọ́ àwọn sóti yé nàmbà 4.
Tó tí yẹn bá lè súnmọ́ ìyàwó yẹn, ọtọ́ ní pé.
Kí ni ìfúnná ó dẹ̀ tọ́? Yé ó dẹ̀ tọ́ kẹ́ ń fọ́ra lá ni. Ibà fi lè mú ìwọ̀n fọ́ra lọ kẹ́ ń fọ́ra obìnrin ó ti tán gbogbo tẹ́tí parí sára rẹ̀ gbogbo kan ikú ló lẹ́tọ̀ọ́. Ṣé bá lè sìn bọ̀dù tó jẹ́ pé àwọn májẹ̀mú yòókù sí kí nìyí wọ́n ti pé pé sọ̀dá fún nìkan ló kù. Sọ̀dá fún ti ré láàárín obìnrin àtọkùnrin ló wà. Ṣé bá lè sìn kọ́lọ̀ lé lọ́wọ́ fún inú gbọ́dẹ́ bílíọ̀nù yóò sí nínú kan inú gbọ́dẹ́ bílíọ̀nù sọ̀dá kí mi nù obìnrin lè sọ bẹ́ẹ̀ àbẹ́yẹ̀ òní kan kò lè sọ bẹ́ẹ̀. Ṣé bá lè sìn ìlàbọ̀ olú lára ẹ̀ ní máa pọ̀ wàá sọ̀rọ̀
Mo fẹ́ béèrè ní ìgbésẹ̀ wa, àwọn ìyá kan máa ń ta oúnjẹ fún wa ní Ìlọrin wa. Bọ̀dé máa fẹ́ ra káàdì, ó lè jẹ́ pé cash price ní bí i ₦18,000 ni. Bọ̀dé máa fẹ́ ra ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ tó máa sọ wípé ₦20,000 ni ẹ máa rà ó torí pé owó yẹn fẹ́ jẹ́.
Ọ̀nà
Ṣé èèyàn lè rà á?
ẹ lè rà bẹ́ẹ̀ ó lẹ́tọ̀ọ́ síbà ní sí torí ọjà ni ló bá ti lè rà kẹ́tọ́ lè rà kẹ́ sòyẹ́ lè rà bẹ́ẹ̀ níparí.
Ìgbà tẹ̀ ń dákọ̀ èyí a lè ṣe ní ìròyìn ẹ̀ dákọ̀ bó ṣe wà kó wọ̀ra. Ẹ dákọ̀ bí ìgbé ìkànnà ìfárí
Lẹ́yìn pàtàkì ṣàlàyé àwọn kan tí ó lẹ́tọ̀ọ́ tá a lè sàlẹ́sà lọ́jọ́ Jímọ̀ táìsì lọ́jọ́ míì wọ́n náà rántí ka gúúsùlù jùmọ̀ káwé lọ́jọ́ jùmọ̀ ara nǹkan tó tí ó jẹ́ ìtajọ́ jùmọ̀ ni tí ò sí fún mi pé ìwé ni ìwé kílẹ̀ àwọn yàrá méjì kò sí yàrá méjì àmọ́ níwẹ̀ jùmọ̀ wọ́n ní ike kaná ìgé ọmọjọ́ jùmọ̀ sòkò sí àdìsọ́ Àlàbí àwọn títà wàá gé irun o àbá àti kaná o kọjá jùmọ̀ ni. Wallahu ta'ala a'lam bis-sawab wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi.